A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìpàdé tí ó wáyé láàárín ìjọba àpapọ̀, àjọ òṣìṣẹ́ NLC àti àjọ olókoòwò TUC ní alẹ́ ọjọ́ Ajé láti gbégi dínà ìyanṣẹ́lódì tí àjọ òṣìṣẹ́ ń gbèròo rẹ̀ ni wọn kò rí ibi fi oríi rẹ̀ tì sí. Mínísítà fún Iṣẹ́ àti Ìgbanisíṣẹ́ Nkiruka Onyejeocha tí ó gba àlejò àwọn wọ̀nyí ní ìlú Àbújá kò ní àǹfààní àti yí ọkàn-an wọn padà wípé kí wọ́n máà gùn lé ìyanṣẹ́lódì tí wọ́n fi sí ọjọ́ 23 oṣù kejì ọdún 2024. Èyí ń wáyé bí ẹgbẹ́ àwọn olùpèsè búrẹ́dì ṣe ń lérí láti dáṣẹ́ dúró ní ọjọ́ 27 oṣù kejì ọdún 2024 bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti mú àdéhùn tí wọ́n bá wọn ṣe ní ọdún 2020 ṣẹ. Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn sọ lánàá wípé àwọn ti jẹ́ kí òye yé àjọ òṣìṣẹ́, àwọn sì ní ìgbàgbọ́ wípé àjọ òṣìṣẹ́ yóò ní òye láti dènà ìyanṣẹ́lódì fún àǹfààní ọmọ orílẹ̀-èdè. Ọjọ́ 8 oṣù kejì ni àjọ NLC àti TUC fi ìkìlọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè tí yóò wáyé lẹ́yìn ọjọ́ 14 sí ọjọ́ tí wọ́n ṣe ìkìlọ̀. Wọ́n ní èyí yóò wáyé látàrí bí ìjọba Ààrẹ Bọ́lá Tinubu ṣe kọ̀ láti mú àdéhùn tí wọ́n jọ bu ọwọ́ lù ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2023 ṣẹ lẹ́yìn àyọkúrò ìrànwọ́ epo. Nínú àtẹ̀jáde tí adarí àjọ òṣìṣẹ́ méjèèjì bu ọwọ́ lù, Joe Ajaero àti Festus Osifo, ní àjọ òṣìṣẹ́ ti fi ẹ̀hónúu wọn hàn wípé pẹ̀lú bí ọjọ́ ṣe pẹ́ tó, ìjọba kọ̀ láti mú àdéhùn pàtàkì yìí ṣẹ, èyí túmọ̀ sí wípé ìgbáyé-gbádùn ọmọ orílẹ̀-èdè àti òṣìṣẹ́ ìjọba kò jẹ ìjọba lógún. Wọ́n ní pẹ̀lú gbogbo akitiyan wọn láti mú kí àlàáfíà jọba, ìyà tó ń jẹ ará ìlú kò jọ ìjọba lójú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ìpínlẹ̀ Ondo, Fatai Adams ti di olóògbé, bí ó tilẹ̀ jẹ́ wípé a kò tíì mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣe okùnfà ikúu rẹ̀. Wọ́n ní ó kú ní òwúrọ̀ kùtùkùtù òní. Alukoro ẹgbẹ́ Kennedy Peretei tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ sọ wípé láìpẹ́ ẹgbẹ́ yóò yọ̀ǹda àlàyé fún ilé-iṣẹ́ ìròyìn lórí ìṣẹ̀lẹ̀ ikúu rẹ̀. Oṣù tí ó kọjá ní ìgbìmọ̀ òṣìṣẹ́ fún ẹgbẹ́ PDP ìpínlẹ̀ Ondo kéde wípé àwọn ti jáwé gbélé ẹ̀ fún Adams bí wọ́n ti ṣe ẹ̀sùn wípé ó lọ́wọ́ nínú ìwà tí ó tako òfin ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni ìjọba àpapọ̀ ṣe lòdì sí àwọn gómìnà tí wọ́n yàn láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) pẹ̀lú àwọn ìgbìmọ̀ọ wọn lórí bí wọ́n ṣe da ẹ̀bi ru ìjọba àpapọ̀ lórí ìṣòro ọrọ̀-ajé orílẹ̀-èdè tí ó ń fa ìyàn àti ìbínú fún ará ìlú. Ẹ̀sùn yìí jẹ jáde láti ẹnu alága àjọ gómìnà PDP tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed tí ó sọ níbi ìgbìmọ̀ ẹgbẹ́ wípé ojú ajá ọmọ Nàìjíríà ń ṣẹ̀jẹ̀, ìyà àti ebi pọ̀, ó sì jọ bí ẹni wípé kò sí ìjọba lórílẹ̀-èdè. Bí ó ti fi dá wọn lójú wípé PDP yóò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní akọ iṣẹ́ ṣe. Bákan náà ni PDP sọ wípé ọrọ̀-ajé tó dẹnukọlẹ̀, ọ̀wọ́ngógó oúnjẹ àti ohun èlò tí ó wáyé látàrí òfin ìjọba APC ti ń fa àìbalẹ̀ ọkàn káàkiri orílẹ̀-èdè, ṣùgbọ́n lọ́gán ni ìjọba àpapọ̀ dá wọn lóhùn wípé pẹ̀lú àtẹ̀jáde láti ọ̀dọ̀ Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris bí ó ti fi ẹ̀sùn kan PDP wípé wọ́n pẹ̀lú ọ̀bọ jáwùrà, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni kò tíì ṣe àmúlò àlékún ìṣúná owó tí ìjọba àpapọ̀ pín fún wọn fún ìgbáyé-gbádùn ará ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mínísítà, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ PDP ni ó jẹ owó oṣù àwọn òṣìṣẹ́ pẹ̀lú òṣìṣẹ́-fẹ̀yìntì tí wọn kò rí nǹkan ṣe sí ètò ọ̀gbìn ju kí wọ́n pẹ̀yìndà máa sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀.
Pọ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú Labour pa ohùn pọ̀ pẹ̀lú PDP wípé APC ti ba orílẹ̀-èdè jẹ́. Èyí ń wáyé bí PDP ṣe fi Senator Adolphus Wabara jẹ alága Board of Trustees (BOT), tí wọ́n sì yan gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna, Senator Ahmed Makarfi gẹ́gẹ́ bí akọ̀wé. Àwọn adarí PDP wá ṣèlérí láti gbé ìgbésẹ̀ tó nípọn tako APC tí ó fẹ́ sọ orílẹ̀-èdè di ilé olóṣèlú kan ṣoṣo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ tó ń bójútó àlàáfíà ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè United States (NTSB) ti yọ̀ǹda àwòrán ibi ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó ṣekú pa ọ̀gá ilé-iṣẹ́ Access Holdings Herbert Wigwe pẹ̀lú àwọn mìíràn. Ìjàm̀bá yìí wáyé nítòsí California, ẹnu ibodè Nevada tí ó sún mọ́ Halloran Springs. Àwòrán yìí ṣe àfihàn wípé àwọn olùṣèwádìí ń wá gbogbo inú àjákù ọkọ̀ ní agbègbè. Bí a kò bá gbàgbé wípé ọ̀kan lára ìgbìmọ̀ adarí NTSB Michael Graham pèsè àlàyé ní ọjọ́ Àìkú wípé àwọn ti ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ àkọ́kọ́ pẹ̀lú ìwádìí lórí aerial drone mapping, site documentation àti ìwádìí tó lóòrìn lórí àjákù ọkọ̀. Wọ́n ṣe àyẹ̀wò fínnífínní lórí àjákù ọkọ̀, ìwọ̀n-ọn rẹ̀, gbogbo ẹ̀yà ara rẹ̀ àti bí ó ṣe balẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Akọ̀wé àná fún Ìjọba Àpapọ̀ (Former Secretary of the Government of the Federation (SGF), Boss Mustapha ti sọ nílé ẹjọ́ wípé $6.2 million tí wọ́n yọ̀ǹda láti Ilé-Ìfowópamọ́ Àgbà (CBN) nínú oṣù kejì ọdún tí ó kọjá wáyé látàrí ìwé yíyí (forged documents). Mustapha sọ èyí nígbà tí ó farahàn gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kẹrin níbi ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà Godwin Emefiele ní Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí Maitama, ìlú Àbújá. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ṣe ẹ̀sùn ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2023 wípé Emefiele lẹ̀dí àmọ̀ pọ̀ pẹ̀lú ẹnìkan tí wọ́n pè ní Udoh Ucheme tí ó ti na pápá bora báyìí láti gba $6.2 million kúrò ní CBN, pẹ̀lú àwáwí wípé SGF ni ó béèrè fún un nínú lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ ní ọjọ́ 26 oṣù kìíní ọdún 2023. Bákan náà ni àjọ EFCC ṣe ẹ̀sùn wípé Emefiele yí ìwé nínú oṣù kìíní ọdún 2023 wípé ààrẹ darí kí wọ́n yọ̀ǹda owó fún àwọn alábòójútó ètò ìdìbò láti ilẹ̀ òkèèrè (Foreign Election Observer Mission). Níbi ìgbẹ́jọ́ tí agbẹjọ́rò àgbà Amòfin Rótìmí Jacob darí ní Mustapha ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwé kankan kò wá láti ọ̀dọ̀ ààrẹ àná tàbí ọ́fíìsì òun tí ó pàṣẹ wípé kí wọ́n yọ̀ǹda owó. Bákan náà ni ó sẹ́ wípé òun kò gba kọ́bọ̀ nínú owó tí wọ́n ń perí rẹ̀ yìí. Ó ní pẹ̀lú gbogbo àkókò tí òun lò gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba àpapọ̀, òun kò ṣe alábàápàdé ìwé kankan tí wọ́n ní Buhari bu ọwọ́ lù. Fún ọdún 5 àti oṣù 7 gẹ́gẹ́ bí SGF, ìwé yìí kò wá láti ọ́fíìsì ààrẹ. Mustapha wo ìwé ọ̀hún fínnífínní bí ó ti sọ wípé gbogbo ohun tí wọ́n kọ sínúu rẹ̀ kò wá nípasẹ̀ ààrẹ àná. Mustapha tẹ̀síwájú wípé kì í ṣe iṣẹ́ ìjọba àpapọ̀ tàbí ọ́fíìsì Akọ̀wé Ìjọba láti béèrè owó lọ́wọ́ CBN fún sísan owó Foreign Election Observers. Iṣẹ́ àjọ elétò ìdìbò INEC ni láti yanjú gbogbo ìṣòro tó ní í ṣe pẹ̀lú Foreign Observers àti ètò ìdìbò. Síwájú àkókò yìí ni igbákejì adarí ní CBN Michael Onyeka Ogbu ti sọ fún ilé ẹjọ́ ní ọjọ́ Ajé wípé owó àfojúrí (cash) ni wọ́n kó fún òṣìṣẹ́ láti ọ́fíìsì SGF tí orúkọ rẹ̀ ń jẹ́ Jibrin Abubakar lẹ́yìn tí ààrẹ bu ọwọ́ lù ú pẹ̀lú Emefiele gẹ́gẹ́ bí SGF ṣe béèrè fún. Ó ní Emefiele ni ó yọ̀ǹda owó. Nínú ìgbẹ́jọ́ tí àgbà amòfin Rótìmí Oyèdépò darí ní Mustapha tí ó wọ kaftan aláwọ̀ búlúù pẹ̀lú fìlà ti ṣe ìdánimọ̀ Emefiele tí ó jókòó sínú àpótí ilé ẹjọ́ (dock) bí wọ́n ti bi í wípé ṣé ó mọ afẹ̀sùnkàn yìí.
Mustapha tí ó sọ wípé òun jẹ́ agbẹjọ́rò tí wọ́n pè síṣẹ́ ìránṣẹ́ agbẹjọ́rò (Called to Bar) ní ọdún 1980 sọ wípé Emefiele ni gómìnà àná fún CBN nígbà tí òun ń sìn gẹ́gẹ́ bí SGF bẹ̀rẹ̀ láti ọdún 2017 sí 2023. Nígbà tí wọ́n béèrè bóyá ó mọ ohunkóhun nípasẹ̀ sísan $6.2 million, ó ní òun fẹ́ sọ gbangba wípé títí òun fi iṣẹ́ ìjọba sílẹ̀ òun kò mọ̀ nípa ìdúnàádúrà ọ̀hún. Lẹ́yìn èyí ni wọ́n fi lẹ́tà hàn án wípé wọ́n bu ọwọ́ lù ú láti ọ̀dọ̀ ààrẹ kí ó ṣe ìdánimọ̀ọ rẹ̀. Ó ní ìgbà àkọ́kọ́ rèé tí òun máa fi ojú gánní irúfẹ́ lẹ́tà báyìí ní ilé ẹjọ́. Mustapha ní pẹ̀lú ohun tí òun ń wò níwájú òun yìí, lẹ́tà yìí kò wá láti ọ́fíìsì ààrẹ, òǹdẹ̀ tí wọ́n fi lé e lórí kò ní reference number tí ó yẹ kí ó jẹ́ àṣẹ, ìgbìyànjú àti ṣe àdàmọ̀dì ìbuwọ́lù signature ààrẹ rèé, èyí kì í ṣe ti ààrẹ rárá, Muhammadu Buhari. Ìyókù kù sí ọwọ́ àwọn ọ̀jọ̀gbọ́n láti ṣe ìwádìí ẹni tí ó ni ìbuwọ́lù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ti ké gbàjarè lánàá wípé èèmọ̀ ti wọ̀lú, àwọn oníṣẹ́ ibi ti rápálá wọ ẹkùn gúúsù ìlà-oòrùn orílẹ̀-èdè, ó sì nílò ìgbésẹ̀ kíákíá láti bójútó ìṣòro yìí bí ó ti ké sí àwọn gómìnà ẹkùn kí wọ́n fún òun ní àṣẹ láti kọlu àwọn agbénipa, ajínigbé àti àwọn oníwà ọ̀daràn mìíràn tí wọ́n gba agbègbè. Nínú lẹ́tà tí wọ́n pe àkọlée rẹ̀ ní "Ilẹ̀ Yorùbá ti wà nínú ìṣòro, òkùnkùn ń bọ̀" (Yorùbá Land in Trouble, Darkness Looms) tí ó kọ ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwo-Olú, Dàpọ̀ Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn, Bíọ́dún Oyèbánjí láti ìpínlẹ̀ Èkìtì, Adémọ́lá Adélékè ní Ọ̀ṣun, Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Lucky Aiyedatiwa láti ìpínlẹ̀ Oǹdó. Bákan náà ni Ajagun ilẹ̀ Yorùbá fi gómìnà ìpínlẹ̀ Kogi àti Kwara kún un nítorí ọ̀pọ̀ Yorùbá tí ó wà ní ìpínlẹ̀ méjèèjì. Nínú lẹ́tà ọ̀hún ni Gani ti kérora wípé aburú tí kò ṣẹlẹ̀ rí ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn ti wọ ilẹ̀ Yorùbá. Ó ní 60 mílíọ̀nù ọmọ Yorùbá tí ó ń gbé ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn àti apá kan gúúsù gúúsù àti àríwá gbọ̀ngán orílẹ̀-èdè ni ó ti wà nínú ìṣòro báyìí. Ó fi ẹ̀dà lẹ́tà ọ̀hún ránṣẹ́ sí ìgbìmọ̀ lọ́balọ́ba bí wọ́n ti ṣàlàyé ìpèníjà àti ọ̀nà àbáyọ. Adams nígbà tí ó ń rọ àwọn tí ọ̀rọ̀ kàn láti tètè ta mọ́ra lórí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fò lókè, sọ wípé kò ní dára bí a bá ṣe bí ẹni wípé kò sí nǹkan kan. Lẹ́yìn èyí ni Ààrẹ Ọ̀nà Kakanfò pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn gómìnà lórí ìṣòro ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ọ̀dọ́mọbìnrin kan láti ilẹ̀ Nevada, orílẹ̀-èdè United States of America, Marchenka Reid ni a gbọ́ wípé ó yìnbọn pa bàbá rẹ̀ àti àbúrò rẹ̀ lọ́kùnrin kí ó tó pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìpè pàjáwìrì 911 fún ara rẹ̀. Reid sọ fún akọ̀ròyìn wípé a máa ṣe òun bíi kí òun pààyàn, òun kò sì ní agbára lórí èròńgbà yìí. Reid, ọmọ ọdún 17 ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú ní ọ̀sán ọjọ́ Ẹtì lẹ́yìn tí ọlọ́pàá bá òkú bàbá àti àbúrò rẹ̀ nílẹ̀ nínú ilée wọn pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára. Orí kó àbúrò rẹ̀ lóbìnrin yọ bí ó ṣe tètè sá pamọ́ sínú yàrá tí ó tilẹ̀kùn mọ́ ara rẹ̀, tí ó ṣe wípé nígbà tí ọlọ́pàá dé ni wọ́n tó fi ipá jálẹ̀kùn mú un jáde lọ ibi ìpamọ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, ìpè àkọ́kọ́ láti 911 ni wọ́n ní ó wá láti ọ̀dọ̀ ará ilée wọn tí ó ṣe àfisùn wípé àwọn ń gbọ́ ariwo àti ìró ìbọn. Àwọn aláṣẹ ní Reid fúnra rẹ̀ pe 911 Níbi tí ó ti fi ẹjọ́ ara rẹ̀ sùn wípé òun ti ṣekú pa mọ̀lẹ́bí òun, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àkọọ́lẹ̀ẹ rẹ̀ sí ilé ẹjọ́. Bákan náà ni ó sọ wípé òun ti jọ̀wọ́ ìbọn tí ó lò sínú ilé. Ìròyìn jábọ̀ wípé wọ́n bá àbúròo rẹ̀ lórí àga ìjókòó pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn ní orí, nígbà tí wọ́n ṣe àwárí bàbá níbi ìgbọ́kọ̀sí (garage) pẹ̀lú ọta ìbọn ní igbá-àyà àti ẹ̀yìn. Reid ni wọ́n ti fi ẹ̀sùn kàn sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà pẹ̀lú ẹ̀sùn oníkókó méjì tí ó dá lóríi ìpànìyàn ojúkorojú àti ìgbìyànjú àti pànìyàn. Ọjọ́bọ̀ tí ó ń bọ̀ ní ìgbẹ́jọ́ yóò wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.